Bí ọmọdé bá ń gégi nínú igbó, àwọn onílàákàyè àgbàlagbà níbi àtàrí irú wọn gan ní pàtó ní mọbi tí irúfẹ́ igi bẹ́ẹ̀ yóò wó sí. Lọ́ọ́ rèé tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó tójú oníkà mẹ́sàn-án ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ká. Ó ní ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu kò sí àṣeyè kankan látìgbà tó ti dórí àlééfà. Àwọn àgbà bọ̀ wọ́n ní sàkátà pàrà báyìí ń là síntọ́, bó bá fẹ́ soje kó soje, bí ó bá sì ṣẹ̀jẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó ṣẹ̀jẹ̀, torí pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ní rí o. Bí ojú tó bá ń ṣepin ń ṣe là á yọ irúfẹ́ ìpín bẹ́ẹ̀ jáde kúrò lójú, tí a ó sì fi hàn ojú kí ojú fún alára rẹ̀ kó lè mọ̀ pé òun nílò ìtọ́jú tó péye ni, torí pé olójú ò gbọdọ̀ lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kó lọ rè kó sí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ló ti rọ lórí ilẹ̀ wa ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu nígbà tí ó là á mọ́lẹ̀ wípé kí ààrẹ Bọ́lá Tinubu ó ní kò ṣe dáadáa tó gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún ọ̀gọ̀rọ̀ àwọn bíbí ilẹ̀ Nàìjíríà. Ó ní ó ṣe pàtàkì kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu ọ̀hún kó ṣe dáadáa ni o, torí pé ṣáájú ni ààrẹ Bọ́lá Tinubu ti lérí lẹ́ka lásìkò ìpolongo òbò sídìíṣà ilẹ̀ wa wípé òun yóò ṣe bẹ́ẹ̀ ṣe dáadáa. Ó ní òun yóò sọ gbòdìlé sọ àtàndọ́jà, òun yóò sì gbìyànjú láti mú kí ohun gbogbo kó ṣiṣẹ́ ní ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ìgbà tí Aṣíwájú Bọ́lá Tinubu ti dórí àlééfà, nǹkan kò yàtọ̀. Èyí ní ìwòye gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún. Gómìnà Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tẹ́lẹ̀ rí náà ló ṣe bẹ́ẹ̀ ló sọ ìdí mímọ̀ o lásìkò tó ń kópa níbi àgbékalẹ̀ ètò kan pàtàkì tó jẹ́ pé àràgbá yamuyamu ni, eléyìí tó jẹ́ pé àìgbọ́dọ̀ má gbọ́ ni o. Ètò ọ̀hún ó sì jẹ́ eléyìí tí wọ́n máa ń ṣe ní àlálẹ́ tá a mọ̀ sí Politics Today. Níbẹ̀ ni Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ti já ògúlùtù ọ̀rọ̀ náà wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kò ṣe dáadáa tó láti ìgbà tó dórí àlééfà. Nídìí èyí, ó ṣe pàtàkì kí ààrẹ kó jáde sí bọ̀m̀bọ̀ kó sì tọrọ àforíjì lọ́wọ́ gbogbo mùtúmùwà àti pé kò gbọ́dọ̀ pẹ́ jù rárá. Ìpèdè Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí yìí sí iléeṣẹ́ ààrẹ ilé wa àti fún ẹgbẹ́ òṣèlú APC ní wípé àwọn ò ṣe dáadáa tó gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àti pé àwọn kùnà láti mú kí ìtura bá ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà nígbà tí ìṣọwọ́darí ilẹ̀ yìí àwọn kò fi bẹ́ẹ̀ múnádóko tó, eléyìí tí kò sì yàtọ̀ sígbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ táwọn bá kùnà ní gbogbo ọ̀nà ni o. Ó ní lóòótọ́ àwọn gbìyànjú o, ṣùgbọ́n kò sí àṣeyọrí kan gbòógì dàbí alára nítorí onírúurú ìpèníjà tètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu tó ń dojúkọ. Nígbà tí ó sì tún ṣe pàtàkì, ó ní ń ṣe ló yẹ o kí àwọn adarí kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti wo ojútùú sáwọn ìpèníjà eléyìí tó ń ṣe bẹ́ẹ̀ tó ń dojúkọ ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, torí pé àtẹ́wọ́ méjì wọn á fọ èékánná mọ́ ni o. Ó ní ìsín wò ó, ìkòrò wò ó, ohun tí àwọn ọmọ ẹja tán bá gbélé odò wò, gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ní gígùn ní gun, àti pé láti pàṣẹ ìfọwọ́sowọ́pọ̀ tí ó bá múnádóko tó làwọn adarí nílẹ̀ Nàìjíríà yóò ní o láti mú kí Aṣíwájú Bọ́lá Tinubu kó lè ṣe àṣeyè èyí tí a kàn ń ṣepo. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tẹnumọ́ wípé gbogbo nǹkan tí ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu tó dáwọ́lé láti ìgbà tó ti dórí àlééfà, ó ní ká mọ́ purọ́ ká mọ́ jalè, ó ní kò sí ọ̀kankan tí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó ṣe àṣeyè tàbí ṣe àṣeyọrí lórí rẹ̀ bó ti wù kó mọ. Síwájú sí i, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí kò ṣàì gbé ìbẹ́rí o fún ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu lórí gbogbo ìgbìyànjú rẹ̀ láti yọ owó ìrànwọ́ kúrò lórí epo bẹntiróòlù, eléyìí tí kò sì yàtọ̀ sí ìgbà tí èèyàn bá bu ọ̀gàn iyọ̀ sí ojú egbò tàbí bu ọsàn wẹ́wẹ́ sí ojú ọgbẹ́, tó fi mọ́ ipò tètò ọrọ̀ ajé Nàìjíríà tó wà báyìí, ní pàápàá jùlọ bí owó dọ́là àti pọ́ùn tilẹ̀ òkèèrè ti ṣe bẹ̀rẹ̀ sí ní ròkè lálá lójoojúmọ́, tó sì jẹ́ pé ń ṣe ni owó náírà ó ń já wálẹ̀ sí i ní gbogbo ìgbà, torí pé lójú Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo àti pàṣípàrọ̀ owó ilẹ̀ Nàìjíríà sí tilẹ̀ òkèèrè ló mú kí ohun gbogbo kó dojúrú mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu lọ́wọ́, tí ohun gbogbo sì bẹ́ẹ̀ tó polúkúrúmuṣu mọ́ ààrẹ ilẹ̀ lọ́wọ́. Ó ní ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu ó sì gbọ́dọ̀ mójútó ìgbésẹ̀ méjèèjì dáadáa ni o, nídìí wípé ìgbésẹ̀ méjì yìí ó ní òpó ríbitì tó gbé ilẹ̀ Nàìjíríà tó gbé dúró, ìtí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu tó gbé ìgbésẹ̀ rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àṣeyọrí kankan kò tibẹ̀ jáde bó ti wù kó mọ, àti pé ní gbogbo ìgbà ìjákulẹ̀ ní ìjọba àpapọ̀ Nàìjíríà ló ń bá lórí ìgbésẹ̀ tó gbé láti yọ owó kúrò lórí ìyún, láti yọ owó ìrànwọ́ kúrò lórí epo bẹntiróòlù àti pàṣípàrọ̀ owó náírà sí títí ilẹ̀ òkèèrè, eléyìí tí Aṣíwájú Bọ́lá Tinubu tó ń gbìyànjú láti ṣe. Ohun tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí, ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń gbìyànjú láti sọ ni wípé kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó jáde sí bọ̀m̀bọ̀ kí ó sì pa ìtìjú mọ́ra. Lérò rẹ̀, ó ní ṣe ló yẹ kí ààrẹ Bọ́lá Tinubu kí ó ra ọwọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn ilẹ̀ wa wípé kí wọ́n má bínú o, nítorí pé ìgboro kò rẹ́rìn-ín àti pé ń ṣe ní ojú ọ̀gọ̀rọ̀ àwọn aráàlú ó mú àhànhàn, nítorí pé gàárì àti òróró, ráìsì, ẹ̀wà kò ṣeé rọ́ọ̀lù láwọn ọjà mọ́ báyìí o. Epo bẹntiróòlù ó wọ́n, gáàsì dọ̀ràn, dísù ò ṣe kọlù, tó fi mọ́ owó mọ́tò tó dọ̀ràn táwọn aráàlú ò sì lè sanwó mọ́tò mọ́, àti wípé ẹsẹ̀ lọ́gọ́rọ́ àwọn obìnrin Nàìjíríà wọ́n fi ń rìn o lọ sí ibi iṣẹ́ wọn lójoojúmọ́. Ọ̀pọ̀ wọn ò lè jẹun kánú mọ́. Agolo ní àwọn baálé ilé fi ń yọ ìrẹsì sílẹ̀ fún àwọn ìyáálé ilé wọn, débi wípé ọ̀dọ̀ bàbá gan ni ráìsì tútù wà, baálé ilé ló sì ń yọ agolo tí ìyáálé ilé yóò sè fún àwọn ọmọ. Kódà níbi tí ètò ọrọ̀ ajé Nàìjíríà tó burú dé, ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ àti àwọn tí wọ́n ní mọ́tò sínú ilé ló jẹ́ wípé ọ̀kadà àti márúwá ni wọ́n ń wọ̀ lọ sí ọ́fíìsì wọn ní ojoojúmọ́, torí pé epo bẹntiróòlù, dísù àti gáàsì kò ṣeé rà mọ́. Gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún kò ṣàì fi òkú kan payẹ méjì nígbà tí ó tẹ̀ mọ́ Aṣíwájú Bọ́lá Tinubu létí pé gbígbé agbára wọ ọ̀gọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà ó ló tún ṣe pàtàkì, ó sì ṣe kókó, ó sì yẹ kí ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu kó mójútó. Ní pàápàá jùlọ, Káyọ̀dé Fáyẹmí ní àwọn adarí lẹ́kùn Áfíríkà wọ́n gbọ́dọ̀ sa gbogbo agbára tó bá wà ní ìkáwọ́ wọn ni o láti gbárùkù ti àwọn ọ̀dọ́ ní ẹkùn Áfíríkà, torí pé lójú ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, òrìṣà tá ò bá fojú ọmọ mọ̀, ó ṣeé ṣe kírúfẹ́ òrìṣà bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó parun ni. Wàyí o, lórí ẹ̀sùn tí ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tí ó fi kan ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, ṣáájú ni ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ti fi ẹ̀sùn kan ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore wípé ó ń ṣe àmúlò iléeṣẹ́ ìròyìn rẹ̀, èyí ń Sahara Reporters, láti bà òun lórúkọ jẹ́, àti pé ó wu àwọn ìwà kò tọ́ kan sí òun eléyìí tí òun ò sì nífẹ̀ẹ́ sí. Wàyí o, nígbà tí ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore tí òun náà ṣe bẹ́ẹ̀ tó ń fi èsì padà láti pàṣẹ ìwé ìdáhùn ẹ̀sùn tí Káyọ̀dé Fáyẹmí tó kọ mọ́, ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore ó ṣe bẹ́ẹ̀ ó rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ wípé kí wọ́n fún òun ní ẹ̀sùn eléyìí tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí ọ̀hún tó kọ tako òun, tó ṣe bẹ́ẹ̀ tó wà òun wá sílé ẹjọ́, tó fi mọ́ ìwé ẹ̀sùn tó kọ mọ́ iléeṣẹ́ ìròyìn rẹ̀ tí í ṣe Sahara Reporters. Gbogbo àlàyé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ló fojú hàn láti pàṣẹ ìwé ìfèsìpadà rẹ̀ eléyìí tí ó jẹ́ alábala 47, 47 paragraphs, èyí tí Sowore tó kọ ní ìfèsìpadà sí ẹ̀sùn tí ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó fi kàn án. Sowore ní ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí kò jámọ́ nǹkan kan o ní iwájú àwọn olùgbé ìpínlẹ̀ Èkìtì, bẹ́ẹ̀ ni kò tilẹ̀ tó gbà ní sára rárá, àti pé ń ṣe ni ajá gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ó mọ ọmọ tiẹ̀ fún lọ́mú o, àmọ́ ń ṣe ló mọ tí odò yá kì mọ́lẹ̀. Ṣùgbọ́n ṣá o, ó ní ṣebí lóṣù kínní ọdún 2018 ni wọ́n fi ẹ̀sùn kan ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí nílé ẹjọ́ gíga kan eléyìí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkìtì wípé ọwọ́ gómìnà nígbà kan rí ọ̀hún kò mọ́ nídìí ìwà àjẹbánu àti pé ṣíṣe owó aráàlú ní kúmọkùmọ. Ó ní àwọn ìwà bí eléyìí ló wà lọ́wọ́ rẹ̀ nígbà tí olùpẹ̀jọ́ ọ̀gbẹ́ni Vincent Dàpọ̀ Kọ́láwọlé ó ń fẹ́ kí ilé ẹjọ́ náà kí ó gbé ìgbésẹ̀ lórí ẹ̀sùn ìnákúnàá àti ìnáàpà tó fi mọ́ iná gbèsè òkànmí eléyìí tó fi kan ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí Lásìkò tó fi wà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, ẹni afẹ̀sùnkàn àkọ́kọ́, ti ṣe wí látinú ìwé ìdáhùn ẹ̀sùn tí gómìnà tẹ́lẹ̀ rí Káyọ̀dé Fáyẹmí tó kọ mọ́ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn orí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí Sahara Reporters, Sowore ní ṣebí lọ́dún 2018 ń ṣe ni Dókítà Káyọ̀dé Fáyẹmí ó kọ̀ láti jẹ́ ìpè ẹlẹ́rìí kan lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́dún náà pẹ̀lú àfojúsùn láti sọ gbogbo akitiyan ilé-ẹjọ́ ọ̀hún di òtúbáńtẹ́ ni o, àti pé owó ìyá oní bílíọ̀nù lọ́nà 20 náírà, eyín ₦20 billion, tí ìjọba Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó lọ yá láti fi kọ́ àràgbá yamuyamu pápákọ̀ ojú òfurufú akérò, eyín International Cargo Airport, sílùú Adó-Èkìtì ló jẹ́ pé ó ní àwọn ò rí omi ra o, bẹ́ẹ̀ làwọn ò rí ẹ̀jẹ̀ títí di òní, bó tilẹ̀ jẹ́ wípé agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá ṣetán ní àsìkò náà láti gbé owó tabua sílẹ̀ láti fi ran ètò ìjọba gómìnà Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí lọ́wọ́ lórí iṣẹ́ àkànṣe náà ní àsìkò náà. Ṣùgbọ́n tí Sowore sọ di mímọ̀ pé ń ṣe ni Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó fi gbígbọ́ ṣe aláìgbọ́ o, torí pé tinú rẹ̀ gan ló fẹ́ ṣe. Ó ní bẹ́ẹ̀ sì rèé, Sowore tẹnumọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ó ní owó tó tó lò lọ́wọ́ láti fi ṣe iṣẹ́ àkànṣe náà ní àsìkò náà, eléyìí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022. Sowore ní awúrúju ní iṣẹ́ àkànṣe pápákọ̀ ọkọ̀ ojú òfurufú náà, eléyìí tí ó jẹ́ ti akérò, tí Dókítà Fáyẹmí ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tó dáa jùlọ ní ilẹ̀ Nàìjíríà, eléyìí tí Ọ̀mọ̀wé Sowore sọ di mímọ̀ pé ìgbésẹ̀ pápákọ̀ ọkọ̀ òfurufú tí gómìnà fẹ́ kọ́ ló jẹ́ pé kò yàtọ̀ sí awúrúju ní gbogbo ọ̀nà. Wàyí o, nígbà tí òun náà ń sọ̀rọ̀ láti pàṣẹ ìdáhùn eléyìí tí Sowore tí ó fún Fáyẹmí padà, àwọn agbẹjọ́rò Dókítà Káyọ̀dé Fáyẹmí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ wípé kí ó fún àwọn ní àkókò díẹ̀ láti ṣe àgbéyẹ̀wò ìwé ìdáhùn ẹ̀sùn tí Sowore tó kọ sí àwọn ni o, torí pé àwọn nílò láti wò ó ní finifini dáadáa. Sowore ó fi ẹ̀sùn kan Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí wípé gbéwiri ni gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí ọ̀hún o, àti pé kò ní àkọsílẹ̀ tó dáa tó gẹ́gẹ́ bí ènìyàn rere ní àwùjọ ilẹ̀ wa, ní pàápàá jùlọ níwájú àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì. Ṣáájú ni Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore láti pàṣẹ agbẹjọ́rò rẹ̀ làwọn náà ti fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ náà ní ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ilẹ̀ wa kan eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ kalẹ̀ sílùú Àbújá wípé ọwọ́ gómìnà ìpínlẹ̀ náà kò mọ́ o, àti pé àrítẹnimọ̀ wí ni a fi àgbọ̀nsalẹ̀ bo tiẹ̀ mọ́lẹ̀, torí pé ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀hún ti kọ́kọ́ fi ẹ̀sùn kan Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore wípé ó fẹ́ bà wọn lórúkọ jẹ́ ni o, àti wípé ń ṣe ni Sowore ó ń ṣàmúlò iléeṣẹ́ ìròyìn Sahara Reporters láti máa tako sí aṣọ àlà wọn. Ṣùgbọ́n wàyí o, nígbà tí Sowore tí ó ń fèsì padà lórí ẹ̀sùn tó fi kàn án, torí pé Káyọ̀dé Fáyẹmí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ló wọ́ Sowore lọ sí ilé ẹjọ́ o. Wàyí o, nígbà tí Sowore tó ń dáhùn padà, ó ní ọwọ́ Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí náà kò mọ́ rárá, àti pé kò tilẹ̀ tó gbà ní sàárà, àti pé báwo ni ìbáṣe ṣe dùn tó tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ilẹ̀ wa tó kalẹ̀ sílùú Àbújá ọ̀hún. Èrò tiwa ni wípé ó ṣe pàtàkì o kí ètò ìjọba Aṣíwájú Bọ́lá Tinubu kí ó gbé ìgbésẹ̀ àtúnṣe lórí ògúlùtù ọ̀rọ̀ tí Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó sọ tó sì rò gbà lórí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa, nígbà tó ń fẹ́ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu kó rawọ́ ẹ̀bẹ̀ kó sì tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí nǹkan kó tó ṣe bẹ́ẹ̀ bàjẹ́ kọjá bó ṣe yẹ, torí pé tí ẹlẹ́jọ́ tó bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi ni àwọn àgbà bọ̀ wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kì í pẹ́ mọ́ ò ní orí ìkúnlẹ̀, nígbà tí ètò ìjọba ẹgbẹ́ òṣèlú APC kò sì gbọdọ̀ rí Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí gẹ́gẹ́ bí ọ̀tá Aṣíwájú Bọ́lá Tinubu tàbí ọ̀tá ìjọba rẹ̀ tàbí ọ̀tá ẹgbẹ́ òṣèlú APC, torí pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ní rí. Anthony Adéwálé Adégbáyé ló ṣe àkójọpọ̀ ìròyìn, èmi náà ni mo kà á sétí gbọ̀nyìn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí, Ọlákúnlé Fásùgbà. Ẹ kàn sí ojú òpó ìtàkùn YouTube wa, Yorùbá Gidi TV. Ẹ bá wa like ẹ bá wa share ẹ, kẹ́ ẹ sì tún subscribe sórí ẹ̀ pẹ̀lú. Títí gbà míì tá a tún máa pàdé, a kí yín o, ẹ kú dédé àsìkò yìí Lẹ́ẹ̀kan sí i, ire o.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nàlà, Holy Michael, 77, Oyin Gidi, Jixmo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi